Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹlẹ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́,
mo dúpẹ́. Ọlọ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́.
Thank you. Students. Torí pé ẹni bá mo rí bà, Ṣáyídì ló gbọ́dọ̀ mọ pẹ́lú. Ọlọ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọlọ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́.
Torí pé ẹni bá mo rí bà, Ṣáyídì ló gbọ́dọ̀ mọ pẹ́lú. Ọlọ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́pàá táwọn tí o ṣe, mo dúpẹ́. Lórí lílọ bíbọ̀ mi, mo dúpẹ́.
Ọlọ́mọ fi mí là wáyé. Ọlọ́mọ báyé ìdààmú mi. Ẹni bá báyé ìdààmú mi. Jọ̀wọ́ bá mi pé wàhálà bá kó lè jẹ́ ìwúráyè ṣe pé mi. Kó lè jẹ́ ìwúráyè ṣe pé mi.
Kó lè jẹ́ ìráyè ṣe tèmi. Obìnrin ṣe.
Ìṣẹ́ṣẹ́ ní ká lọ́dún. Ìjàmbá jẹ́ ní káwọn ọmọ ọkọ̀, ó ti dájú wípé.
Ohun tó bá lè kókó.
Ìṣẹ́ṣẹ́ ní ká lọ́dún. Ìjàmbá jẹ́ ní káwọn ọmọ ọkọ̀, ó ti dájú wípé.
Ohun tó bá lè kókó.
Àsìkò bá ṣe ń bọ̀ sẹ́wọ̀n
tó ṣì máa dé.
Ẹni tó bí àpá lórí wọnú Tó wá jẹ́ pẹ́lú òpin
mẹ́fà. ọ̀sẹ̀ méjì.
Kò ní rí pé bàbá rẹ̀
ó sọ̀rọ̀ parí.
Kò lè rí bàbá rẹ̀ ó sọ̀rọ̀ parí o.
Kò ní rí pé bàbá rẹ̀ ó sọ̀rọ̀